Mo wá kí àlùfáà wa olóní ọ̀fọ̀ ní Asek Ubandoma.
Afakumullah.
Ubandoma.
Afakumullah.
Tóun jẹ́ máàmù, tọ́mọ rẹ̀ náà tún jẹ́ máàmù.
Afakumullah.
Ọlọ́run bí aláṣepẹ́ o.
Àmín.
Májòrè náà Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ọlá ìtàn nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alibarika ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá àwọn àfa.
Àmín.
Mo wá ní eré ìdúró mi yìí àti bí gbogbo jama ti pọ̀ tó yìí fún rìgáàdì bàbá mama àgbà tànà kápapọ̀ owó ṣe kúlú Allahu pẹ̀lú bisimilahi bisimilahi rahman rahim.
Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad.
Mo wá kí bàbá wa ìmáàmù tòní. Bàbá wa ìmáàmù àgbà tòní. Bàbá wa ìmáàmù àgbà tòní. Bàbá wa Fadilatul Imam Asheikh Muhammad al-Basir Adasuki, ọba tí Alfulani.
Allahu hayatakum.
Ọba tó pè yín, Ọlọ́run ní pè yín, ó ti pè yín. Ọba tó fi yín síbẹ̀, òun ní fi yàn síbẹ̀, ó ti fi yín síbẹ̀.
Alhamdulillah.
Ọba tó fi yín síbẹ̀ tó pè yín pẹ̀lú yọ̀dá bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́mọ mú yín kó ń bẹ̀ nísìnyí o.
Àmín.
Yẹ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín.
Ọlọ́ba ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀.
Àmín. Àmín.
Ẹ bá ń sọ pé àmọ̀láyà.
Àmọ́láyà zalikọ́rínà ẹni yabuna ligambari.
Amira lè lórí.
Tìbútà sílá wà máa ń sìnbà. Àmìrà ìlórí. Tìbútà sílá wà máa ń sìnbà.
Ìkúlè lìsánì.
Bali bikulli jawari. Naqulu lakum.
Ahlan wa sahlan wa marhaba.
Aqulu lakum. Amala
Wasala wa marhaba.
Aqulu
ada malahu dawlata alimi. Aqulu ada malahu dawlata alimi.
Ọlọ́run má bọ́lá fàálímì jẹ́ o. Má bọ́lá bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin jẹ́.
Amina. Amina.
Àtìgbà wọn àtàgbà wọn, Ọlọ́run má fi kan yọ wọn lẹ́nu ń bẹ̀, má fi kan dà wọ́n láàmú ń bẹ̀, má fi kan wàhálà wọn ń bẹ̀. Bá a ṣe wọn lárúgbó ọba, má jẹ́ ọrẹ àlàáfíà wọn, má jẹ́ ọrẹ mọ́ wọn, má jẹ́ ọrẹ làákàyè wọn, má jẹ́ ọrẹ gbígbàdúrà wọn. Ọlọ́run àjọ rẹ ọlá wọn, ọlá tóbi rẹ bí ọ̀sán la wọn kí lápẹ́tì lónìí kò sí ní tàbá pẹ́tì lónìí, àlùbáríkà wọn ni. Ọlọ́run mọ́sàájú bàbá ó sìn wá jìnnà, Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Torí àkókò, mo kí gbogbo ẹ̀yin máyàn máyàn tẹ̀ wá ń bẹ̀. Sàlámù láyé aleykum warahmatulahi wabarakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Àǹtàyà.
Dama Allahu hayatakum.
Sídìkù ya musanadi.
Mustanadi.
Ìnàní yọ làhántà makisadi.
Makisadi.
Usibi àìdí lélẹ̀ ọ̀la ya sẹ́yìdì.
Ya sayyidi.
Wata sahadini analu
watadi.
Kan amisikino
tarama balabi.
Anka ya
Misikinu sheikhi tọ́lábí. Anka ya misikinu sheikhi tọ́lábí.
Ya Babakiri.
Ya Babakiri.
Ya Babakiri aleka sikoti.
Aleka sikọ.
Látàdání lílé àdáyín òrùwàtí.
Urwati.
Ìnáwó yọm yẹ̀sí dúnà wùlí. Sayuhọ́mọ́nà amálàní mọ̀rọ́bìnrin fásálì. Ntajifu ani ìlàmì mani harumu isimu kàmi máa tẹ̀rùmù àlàbí nàró haribi. Ansi hatili humami. Wehali ńlámùtẹ̀kùnú ni àmì. Kìfùrìjàlán. Kìfùrìjàlán.
Iná ọmọ fi sọ̀rọ̀ wà hùnà kálíkà ọmọ àwọn ọmọ lè sọ̀rọ̀ sórí àtà ṣé ìbàlígìlì dáwàtí.
Dáwàtí.
Gẹ́rà wá ní kò mà yíyá kòdùwàtí. Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Mustapha Yasin yẹkunu wasali Amadu Alifasi Tijani Abali Fabi Kaolayi Abi Fẹdọtina Wagasali
Sọ̀ìbí hujjatina.
Fàftàwùlì bab.
Iftahul baba.
Fàftàwùlì bab. Fàftàwùlì bab. Adìolú bí kọ̀mọ̀lé àsírà fìlígàdé ẹ̀yà kọ̀mọ́ àsìkìlà hùmà.
Ilahi birida dori alimiskin sheikh murtado.
Wakaza farukina ya Rabbana.
Ya Rabb.
Ma alori Adama ni uswatina.
Uswatina.
Ma alori Adama ni uswatina. Wasalamu lahi dauma sarimada.
Innabi Hashimi Amada.
Wa kul alhamdulillahi. Wasalamun ala ibadi alladhina istafa. Allahu khairun amma yushrikun.
قل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
ربنا أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وأدخلني
برحمتك في عبادك الصالحين.
وقال الحمد لله الذي أذهب عنا الحسنة إن ربنا لغفور شكور.
إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا.
واجعل لي من لدنك سلطانا نصيرا.
Ọpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Láti jẹ́ tí bàbá wa Mámù ti jẹ́ ọmọ alẹ́ mà ní wọ́n. Ìmọ̀ ló bí bàbá.
Jazakumullah.
Ẹ̀sìn ló bí wọn. Ìmọ̀ ló tọ́ wọn. Ìmọ̀ ní ẹ̀sìn náà lórí wọn. Àtìmọ̀ àtẹ̀sìn ló wá fi wọ́n sípò. Ìjọ tí wọ́n ti wá débẹ̀ ló ń kálukú tí ń sọ̀rọ̀ wọn ti ń ṣe wáàsí. Àfọ̀jọ̀gbọ́n kan ní wọlé abitura sí.
Ìnáni mutazakiru binimati rabbi labima kasabat yadi wala biturasi ìnáni mutazakiru.
Wọlé abitura sí ìnáni mutazakiru. Bàbá ìmáàmù àjòkó lónìí, mo fẹ́ pín abala alẹ́ ọ̀rọ̀ mi sí bíi mẹ́rin sí márùn. Àkọ́kọ́ ni pé kí ni wọ́n ń pè ní ìmáàmù? Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ nìyẹn. Ẹ̀kejì ni pé ọ̀nà mélòó ni ìmáàmù pín sí?
Allah.
Ẹlẹ́kẹ̀ẹ́tọ̀ ọ̀rọ̀, ta ni fi hàn jẹ́ máàmù? Ẹlẹ́kẹ̀rin làwa tí wọ́n yàn máàmù fún wáàsí fún wa. Báwo la ṣe fẹ́ ṣe tá a fi ní kọ́ lọ́lọ́run lára máàmù, tá a fi ní kọ́ lọ́lọ́run lára àwọn tó yàn wọ́n? Èyí tí mi sọ̀kalẹ̀ rẹ̀ ní bàbá máàmù, wáàsí ò lè yàn ṣe fúru yín. Wáàsí lọ sọ́dọ̀ máàmù gangan. Àwọn afá wọ́n fẹ̀, àmọ́ torí àsìkò wọ́n ní kò sí tí wọ́n ń pè ní ìmáàmù, kìyádà ní jẹ́ bẹ́ẹ̀.
Kìyádàtù.
Àwọn takọ́dùm.
Àwọn ìtàkọ́dùnmù.
Ká darí nǹkan, kéèyàn darí ẹni tí ń darí nǹkan tí ń lídìí àwọn èèyàn tó yẹ pé ntọ́ bá sì sọ ni wọ́n gbọ́. Kùránì ńjọ́ mi àwa làmọ́lẹ̀, ńjọ́ mi kì í làmọ́lẹ̀, ìsára ni ó ṣe láàfin mọ̀ pé ìmáàmù náà ní í sọ. Fẹ́ni tó bá já síwájú irú ẹ̀ lọ́sọ Lọ́dọ̀ Suleiman gbàtí wọ́n pé wà wùsírà.
وأرسل لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم.
Dàdó mbẹ́ mo fẹ́ lónìí yá. Suleiman, anabi Suleiman tọ́lá ń kó gbọ̀n kájọ fún àlìjáná ó kó jọ fún èèyàn ó kó jọ fún gbogbo Ọlọ́run wá kó jọ fún. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ìrìn àjò. Ìrìn àjò ni wọ́n wá rìn débi yí pé.
حتى إذا أتوا على واد النمل.
Ibi táwùrẹ̀ dé sodo sí ìṣó.
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم.
Àwọn àfáàní kọ́ láti.
نملة يا أيها النمل.
Námúlà tún ìmáàmù nu. Òun lẹni tí ń darí wọn tọ́já síwájú wọn tí ó pè wọ́n látara yìí pé èmi ní ń darí yín, àṣẹ mi ní ẹ tẹ̀lé ìdíwò lòun.
مساكنكم.
لا يأتمنكم
سليمان وجنوده وهم لا يشعرون.
Aṣíwájú kọ́ídà ìtí wọ́n ń pè bẹ́ẹ̀ ẹni tí á tì síwájú ẹni tí líìdì nǹkan. Ọ̀hún wà ní pé tí a bá ti ní ta ni ìmáàmù jàwábù kan náà ni wà máa yẹ tẹ̀dí máa yẹ tẹ̀dí bí fi àfọwálé wà kúwálé ẹni tá a tẹ̀lé ni tá a kọ́ ṣe ni kúdíwà ní ìmáàmù. Ìwájẹ́ kúdíwà yẹn òun lọ́wọ́ fún àwọn wá pín pé mélòó ni ìmáàmù pín sí. Wọ́n á pín sí méjì, wọ́n ní ìmáàmù kùbùrọ̀ àti ìmáàmù ṣùgùrọ̀. Ìmáàmù kùbùrọ̀ òun làwọn tí ń darí ìlú méjèèjì lànàbì ṣe. Ànábì jẹ́ ìmáàmù akírun, ànábì sì jẹ́ ìjọba. Ìjọba ni ìmáàmù kùbùrọ̀ tí ń darí ìlú. Nítorí bó ṣe fẹ́ máa darí ìlú ni ìmáa darí ìlú pẹ̀lú àṣẹ, yóò máa pàṣẹ nǹkan mẹ́ta nínú jẹ́ aṣíwájú rẹ̀, yóò máa pàṣẹ pẹ̀lú ẹ̀ lẹ̀sìn ó fi séèfù, pẹ̀lú ẹ̀ nífọ̀kànbalẹ̀ ó fi wà, pẹ̀lú ẹ̀ nífẹ̀ẹ́nukò àwọn tá à ń pè ní mùsùlùmí ní òfìsọ̀ kan lásìkò tí bá ń ṣèjọba. Ẹni tí bá ń darí ìlú bá ní tí bá ń pàṣẹ bá ní lọ ìpàṣẹ wọn tí wọ́n ń jẹ́jọba tí wọ́n ń já síwájú lọ́lọ́sìn ní iṣẹ́ tí mo gbé lé wọn lọ́kọ́ wọn máa ṣe bẹ́ẹ̀ ṣe rí mi ní kẹ́ rí wọn bá ń lọ síwájú nìta wọn ní àti wùláhà wa ti
الرسول وأولو الأمر منكم.
Olórí amírì mi kún àwọn máàmù tó tóbi anabi lò, Abubakar lò, Umaru lò, Usmanu lò, Sayidina Ali karamallahu wajahu, gbogbo ni wọ́n lo àyè ni. Ìmáàmù kùbùrọ̀ àwọn tó dàgbà nínú ìmáàmù nìyẹn. Ìmáàmù sùgùrọ̀ òun ni ìmáàmù tá a yàn pé máa líìdì irun fún wa gbogbo òrun ó bẹ̀rẹ̀ láti ìmáàmù rátìbí yóò kásùbà àyílà alazari magari ishai ọwọ́ àwọn búrẹ́dì ó dìrun jimá. Ìmáàmù sùgùrọ̀ ni àyà náà wá wà fún ìmáàmù sùgùrọ̀ ipe ẹni tá a fi mọ̀ ipe àyè kan ṣàdédé máa kírun àálẹ́ èèyàn tá a sọ pé kó líìdì wa fún un kíkí ni suratu nìsáyì náà ni ó padà sí.
وإذا كنت فيهم فأقمت لهم الصلاة.
Suratu nìsáyì náà ló gbé wá. Ọlọ́run ní àyíká sàdédé kírun àáyàn máàmù tí ó kírun fún wa ni ló fi ń sọ fún wa pé tẹ́gbà ẹ bá wà lójú ogun.
فأقمت لهم الصلاة.
Ìwà nábì lọ jẹ́ ìmáàmù wọn níbẹ̀ hùn.
فلتقم طائفة منهم معك.
Tẹ̀kún tọ́ ìfàtúmí ní màákà ọ̀ngàlùkù òní máa kírun rẹ̀ kélekèle àwọn kan wọ́n jẹ́ mu àwọn kan tọ́ ìfà kan wàá tẹ̀lé ọ tó lídìí wọn. Ìmáàmù sùgùrọ̀ nìyẹn. Ìmáàmù sùgùrọ̀ ni ó di méjì wọ́n wà tara bẹ̀ lọ ẹni tí wọ́n ń kírun jímọ̀. Ìmáàmù tí wọ́n wá dé lónìí ó wá di ìmáàmù Jamiu á wà ní sùgùrọ̀ ni àbí kùbùrọ̀. Tá a bá ní kùbùrọ̀ sọ́jẹ́jọba ni tó lè máa pàṣẹ ìlú bíi gọ́fúnà, ọjẹ́jọba ni tí ń ṣe àmírùlù mùmíní náà. Tá a bá ní kùbùrọ̀ ni kùbùrọ̀ la máa fi fèsì. Tá a bá ní sùgùrọ̀ ni wọ́n ní sẹ́ni pé kàn kírun ọ̀rọ̀ yẹn nìkan rárá. Ìtò ìmáàmù yìí fi wá dàgbà tá a fi ó fi gírèdì lọ síbi ìmáàmù kùbùrọ̀ òun ni pé iṣẹ́ tí ìjọba ó ṣe ó ti wà lọ́ndà rẹ̀. Bó ṣe wà yí pé ìmáàmù wa ni ìmáàmù àgbà pẹ̀lú ẹ̀ láàfin máa sọ ohun tí ń jẹ́sìn nílùú yìí. Pẹ̀lú ìmáàmù wa yìí Òun ni tá a fi máa pè ní fọkànbalẹ̀. Bí ìlú bá ń dàrú, ó ní bàbá ìmáàmù kílẹ̀ ń wò, bàbá ìmáàmù báwo láti ṣèlú sí pẹ̀lú ẹ̀ náà ni pẹ̀lú ìmáàmù wa yìí ló fi jẹ́ pé ẹnu gbogbo tí bá ń jẹ́ mùsùlùmí tí ó bá fẹ́ ṣọ̀kan, ìmáàmù náà ni ó ṣiṣẹ́ ní bẹ́ẹ̀ ni gbogbo mùsùlùmí tí ó fi ṣọ̀kan òun ló réètì dé ìmọ̀ọ́mọ́ àgbà tó lóhun láàmú rí ní jọ mẹ́jọ mẹ́jọ tí ọmọ bá wọn sọ̀rọ̀ pé yá ìwà lẹ́dí náà mọ̀nú ìsánú di alẹ́.
للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
Now bàbá ìmáàmù kẹwàá máa yẹ tẹ́ wà ipò ìmáàmù bí bàbá wa àgbà ní Màlẹ́, bàbá wa àgbà ní Gàmbàrí, kò sípò tó ga ju bí high rank ipò tẹ́ wà níjẹ́ bẹ́ẹ̀, torí àwọn ànábì Ọlọ́run ọba kò sẹ́ni tó takọ láti wọ́n nípa ànábì Ọlọ́run, àwọn ni wọ́n lọ́lá ju gbogbo ẹ̀dọ́ Ọlọ́run ọba lọ lérílẹ̀ yìí, kò sẹ́ni ọlọ́lá tí wọ́n máa kọ̀ wá sẹ́ni tó takọ lánàá tọ́lọ́ Ọlọ́run ọba ló fi rinlẹ̀ bẹ́ẹ̀ ní Suratul Mariam. Ọlọ́run ní.
أولئك الذين أنعم الله عليهم من النبيين.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n fẹ́ kà fún ọ ulaika.
الذين أنعم الله عليهم من النبيين.
Àwọn tí mo parí ìdẹ̀ra mi eri wọn ló ti gbé, kò sẹ́nìkan tí mo pọ́nlé tí mo dárọ́lá tí mo ṣèdẹ̀ra fún tó jù wọn lọ mọ́.
من النبيين.
Àwọn ànábì Ọlọ́run.
من ذرية آدم وممن حملنا مع نوح.
Ọlọ́run nínú àwọn àrọ́mọdọ́mọ Ádámà àtàwọn àrọ́mọdọ́mọ Núhù.
ومن ذرية إبراهيم.
Àti Ibrahima.
وإسرائيل.
Israẹla.
وممن هدينا واجتبينا.
Bẹ́ẹ̀ ni.
إذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا.
Àwọn ẹlẹ́ni ọlá bí wọ́n ti wá jẹ́ ni ọlá tóní, kí lọ́lọ́run á fi fún wọn ló kọ ó kọ̀ wọ́n lọ sọ wọn àwọn ànábì Ọlọ́run ni wọn, ó yẹ kó pín síbi ànábì Ọlọ́run. Ọlọ́run ló kọ tí ń sọ yín lọ sí Suratu Nisa.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ìbẹ̀rẹ̀ súrà ni ọlọ́kẹ́ wà lútọ̀n.
ولوطا.
Yàrá wọn ní wọn ní gbogbo wọn pátápátá yìí sọ wọn ní gbogbo wọn pátápátá yìí.
ونجيناه ولوطا إلى الأرض التي باركنا فيها للعالمين ووهبنا له إسحاق ويعقوب نافلة وكلا جعلنا صالحين وجعلناهم أئمة يهدون بأمرنا.
Yàrá ohun àìmọ́tàn.
يهدون بأمرنا.
Ó ní gbogbo wọn ó kọ tí mo sọ wọn súná tẹ̀mí sọ gba ànábì Ọlọ́run bí a ti lọ́lá tóun.
أئمة.
Kò sípò kan tí mo fún wọn tó special tó kọjá pé mo sì wọ́n ní ìmáàmù. Ìmáàmù kò sí ń tọ̀ wá mọ́ láyé o. Kódà bó di àlìkíyàmọ̀ kò sí ń tọ̀ wá mọ́. Lẹ́yìn ká ẹ lọ sí tì yí dáadáa. Nítorí tó fi ń tọ́ wá lálìkíyàmọ̀ wá lálìkíyàmọ̀ máa gbọ́ ẹ̀yin ìmáàmù. Bá a ṣe pọ̀ yìí, màláyìn ẹ̀dùn Ọlọ́run ọ̀pọ̀ ọjọ́ ń gbèdé àkíyàmọ̀ níjọ́ tí ò ní síbògì tó ń kálukọ́ wà nínú oòrùn tí ìdààmú wà níjọ́ náà, Ọlọ́run nìkan ni ó wà láyè VIP. Ànábì ó wà ń bẹ̀, àwọn màláíkà wà ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe jòkó lábẹ́ tẹ́ǹtì yìí, Ọlọ́run ó jòkó, yóò ní káwọn màláíkà kí wọ́n jòkó, kí gbogbo àwọn ànábì Muhammad ó jòkó. Tí wọ́n bá wá jòkó tán, àkọ́kọ́ ẹni tọ́lọ́run ó píkì kúrò nínú oòrùn.
إمام عادل.
Ìmáàmù
عادل.
Ẹ̀yin lọ́lọ́wọ́ kọ́ píkì ibẹ̀ ẹ pè wọ́n wá, àwọn tí wọ́n ṣiṣẹ́ mi kó láyé nì, kẹ́ ẹ bá ń pè mọ́mù, ẹ bá ń pè Basiru wa, mọ́mù Basiru tó ti lọ, Ọlọ́run ni ẹ pè wá.
إمام عادل.
Ẹ bá ń pè mọ́mù nímọ̀lẹ́ wá.
إمام عادل.
Ẹ bá ń pè mọ́mù Gàmbàrí wá.
إمام عادل.
Gbogbo àwọn àyímà Ọlọ́run ó pè yín, kò sípò kan tí ọ̀gá ju àyè yìí lọ mọ́. Bàbá wa dẹ́yẹ yìí tọ́ ẹ pé ọlátọ́lọ́ ń dá ànábì Ọlọ́run lọ́wọ́ á dá padà lónìí. Now Ọlọ́run wá yàn yín, ta ni wá yàn yàn? Ní ìmáàmù ṣé ẹ ká fira rẹ̀ síbẹ̀ ni? Rárá o, ó láwọn tí fìyàn sí ìmáàmù o, àwọn alùlẹ́kìlì wà lẹ́kìtì, àwọn aláṣẹ, àwọn aláṣẹ, àwọn tọ́jà ẹ pé, àwọn tọ́jà ẹ pé halurai Nǹkan mẹ́tọ́ wà fún wọn, làákàyè tó jiná korọ́ wà fún wọn, ìmọ̀ tó dájú yóò wà lọ́dọ̀ wọn, àṣẹ wá yóò wà lọ́dọ̀ wọn.
Yarakumullahu binasri.
Tó bá pé èèyàn lè sọ̀rọ̀ ẹ̀ di máàmù ni láti bí oṣù 6 tí bàbá ẹ̀ mọ́mọ́ àgbà ti kú, ó yẹ ká ti rí ìmáàmù bẹ́ẹ̀. Kò sí òǹtọ̀ ń gbà bàbá ò tí ì sọpọ́ yá mi, gbogbo ẹ̀ ṣe sí.
La ilaha illallah. Sehu.
Àyàn máa pé gbogbo wa ilé ẹ̀kọ́ kan wọn ò ní yàn máàmù lọrin ni èké yá ni ìmáàmù wò lọ ni kò ẹ́ kọ́ pẹ́ tó yìí kè yá ni, torí ẹni tí ó pàṣẹ kè pa. Ẹ ń bọ́ lọ́wọ́ ọba wọn dámọ̀ràn lọ́wọ́, Ọlọ́run ò tí ì fún wa ní sígínà pé ó yá mo jọ̀dá fún ọ. Àwọn náà wá ń ṣe sí i. Nígbà tí àsìkò wa tó tọ̀ bọ́lọ̀ ọ̀nà tọ́lọ̀ máa ń gbà bá a sọ̀rọ̀ tí máa ń gbà kàn sí wọn, Ọlọ́run bá kàn sí wọn. Wọ́n wá wò bí Dr. Murtala ti sọ láàárọ̀, sífi pọ́ lẹ̀ rẹpẹtẹ, àwọn tó ní sífi rẹpẹtẹ, qualification pọ̀, àmọ́ bí Ọlọ́run darí ẹ̀mí wọn lọ, ẹni tó wù wọ́n tí wọ́n fẹ́ fún àwọn wọn ní, ẹni ọba sì wù ní ó fún. Òní gan sì ti sọ̀rọ̀ ní tó mú ọ tó fún ọ lóye tó wá gba lẹ́tà sọ̀rọ̀ pé bọ́ bá fẹ́ wìdúrọ̀ rẹ̀ yóò wìdúrọ̀ rẹ̀ náà ni. Kọ̀ọ̀kan ṣẹlẹ̀ rí Ìlọrin ni àsì ní rí láéláé.
Àmín.
Àwọn ni wọ́n fìyàn jẹ́ pẹ̀lú àṣẹ, pẹ̀lú táwọn náà bá gbàmọ̀nà pẹ̀lú ọbọ̀ tó dá wọn. Tí a bá ní ẹni méjì inú ẹ̀dá tí wọ́n fọkàn tán, ìjọ mi wọ́n ṣe bẹ́ẹ̀. Ìmáàmù Málíkì lórí sí bí àgbà wọ́n bá wù wọ́n, ó sì tún wù wọ́n, wọ́n tún sọlá pé àtẹni mo fẹ́ fi jẹ àtẹni tí gbàmọ̀ràn rẹ̀ èmi náà mo ní gbogbo wọn ìgbàmọ̀ràn lọ́tẹ̀ yìí máa bọ́ bẹ́ẹ̀. Bìgẹ́ rìsáàb á sì yàn àwọn ni wọ́n yàn àwọn súrọ̀ nìyẹn wọ́n wá yàn bàbá wa àgbà àgbàlagbà ọba ọba àwọn ọba.
Ṣéwù.
Ọba téèyàn gbọ́dọ̀ gbàlúbáríkà lọ́dọ̀ rẹ̀.
Ṣéwù.
Tọrọ bẹ́ẹ̀ sì ni wọ́n, ọba àmọ́ ni wọ́n. Wọ́n wá yàn wọ́n ni mo fi síbẹ̀, wọ́n ti wá yàn, wọ́n ti wá wẹ́lẹ́wà ní lónìí. Wọ́n sì gbọ́ pàṣẹ lé bàbá wa mámù lọ́wọ́, wọ́n sì gbálì kíńbà fún un, wọ́n gbé lẹ́tà fún un, ọ kọ̀nfàmù ẹ̀. Hey, ńgbà wọ́n wá kọ̀nfàmù ẹ̀ yìí, kí wàá ní wáàsí tiwa àwa tí wọ́n yàn wọ́n lé lérí gbogbo tí ń jẹ́ lù yìí. Wáàsí mẹ́ta mo ní fún wa. Wáàsí àkọ́kọ́, àyètọ́ lọ́n fi wọ́n sí ìní tó sì ní wọ́n máa pàṣẹ tí wọn ò sì ṣe nǹkan pẹ̀lú ìfẹ́ ẹnu, wọ́n ṣe é pẹ̀lú mọ̀nà Ọlọ́run ọba ni. Ọlọ́run ní tírú wọn bá ti yan nǹkan bí wọ́n ṣe yan bàbá wa ìmáàmù yìí tó bá ti gbé fún yín o, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ nílùú pátápátá, gbogbo ìwọ tó ń jọ́ máa lù ú, ìwọ tó ń bẹ lábẹ́ bàbá wọn lọ́wọ́ ọba wa lọ́rin tó jẹ́ àlàálì ọmọ Ọlọ́run ní bá ń lọ sí sùràtọ̀lẹ̀ àṣà.
Wa ma kana lil mu'mini wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran.
Ma kana lil mu'mini. Ọlọ́run ní kọ̀tọ́ kọ̀tọ́ sẹ́ni kankan mọ́ látòní.
Idha qada Allahu wa rasuluhu amran.
Tọ́lọ̀ ń bá ti pàṣẹ nǹkan kan tó jíṣẹ́ rẹ̀ pàṣẹ tí bàbá wọn lọ́la wa bọ́sẹ̀ yẹn àyè pé mo fi síbẹ̀ pọ̀ ní kọ́ máa lídìí yín kọjá nàmbà wán.
An yakuna lahumul khiyaratu min amrihim.
Kó o tún wá lọ lẹ́sà kan kó o máa dọwọ́ rú, kó o máa wá yiri ẹ̀ wò lẹ́yìn, àbí kó o máa dọwọ́ rú, àbí kó o máa dà ní ẹ̀rú pé ẹjẹ́ àbùn lọ́dún 2, ẹjẹ́ àbùn lọ́dún kààbọ̀, ẹjẹ́ àbùn lọ́dún 5, ẹjẹ́ àbùn bíi ọdún 7 kan kọ́sà farabalẹ̀ ń bẹ́ ọ lọ síwájú ẹ̀.
Yakuna lahumul khiyaratu min amrihim.
Min amri rabbihim.
Wa man ya'si Allaha wa rasulahu faqad dalla dalalan mubina.
Ọlọ́run ní kọ̀tọ́ kọ̀tọ́ o.
Al-mu'mini wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an yakuna lahumul khiyara.
Ọkùnrin yín lọ́jẹ́ ni àbóbìnrin yín lọ́jẹ́ tẹ́lẹ̀ jẹ́ mùmínì, ẹgbà fọlọ́ ẹgbà fún anábì ẹ̀sìn gbà fún bàbá wọn lọ́la ọba àlọ́rin lọ́kùnrin yín Lómìnirin tẹ jẹ́ mùmínì kẹtùwálẹ̀ lẹ́sà kan lẹ́yìn nǹkan tó ti ṣe.
ومن يعص الله ورسوله.
Ọlọ́run ni má yà sí là, má yà sí là, má gbọ́ lọ́hùn. Ọlọ́run ni má yà sí là, ànábì ló ṣe nǹkan fa. Àmọ́ pẹ̀ tẹ̀lé ànábì Ọlọ́run lẹ̀ ti sẹ̀mí.
من يعص الله.
Ọlọ́run lẹ́ni tí ọba ti sọ̀pọ̀tì ọba tí máa ń dọwọ́ rú, má yà sí là.
ورسوله.
Tó tún wá sòjíṣẹ́ rẹ̀.
فقد ضل ضلالا مبينا.
Kọ́ni dọ́là.
ضلالا مبينا.
Ọlọ́run tọ̀hún ó ti jùnù kò lè mọ̀nà lé má. A gbọ́dọ̀ wà very very careful. Látara àmàmù tí bàbá yàn yìí, sọ̀mí tẹ̀mí sọ̀mí tí gbogbo nǹkan rẹ pátá fún. Má dọwọ́rú. Bí ọba kàn ó lè kàn ọmọ rẹ. Bọ́ ọba dọwọ́rú bí ó ṣe kàn ní òtún ní kàn ọmọ rẹ, kò tún ní kàdílé rẹ.
ومن يعص الله ورسوله.
Kò sẹ́ dọwọ́rú, má dọwọ́rú rárá. Ẹ ti gbọ́dọ̀ dààmú àga máa ń dì í. Ẹ gbọ́dọ̀ máa yípo kẹ máa yílẹ̀ po máa lẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá ti yípo ẹ ti ń ṣe bàbá ọba àlọ́rin, ẹni ṣe bàbá ọba àlọ́rin ó ti ṣe lọ́hùn.
فقد ضل ضلالا مبينا.
Ẹlẹ́ẹ̀kejì wá sí fún wa gbogbo àwọn tí wọ́n yàn máa mú fún. Òun ni tí bàbá ṣe ó ní mo ti yàn Bàṣírù náà ni ó máa jẹ́ màmú yín, òun náà ni ọjọ́ ọ̀gá fún gbogbo yín, ẹ máa tẹ̀lé. Àìní tẹ̀lé ni ó ti dèṣù. Nítorí njọ́ tọ́lọ̀ ń fẹ́ yẹn ádámà kò síjọ́ wọ́n fẹ́ yẹn olórí tẹ́jọ́ òní délẹ̀, ẹjọ́ délẹ̀ njọ́ wọ́n fẹ́ yẹn ádámà náà njọ́ kínní.
اسجدوا لآدم فسجدوا إلا إبليس وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
Wàlà máa. Wọ́n ti yan ìmáàmù bàbá wa ìmáàmù Basir bí Ọlọ́run ṣe appoint anabi ádámà njọ́ kínní, ìgbà tó appoint ẹ̀ tán ọmọ pé àwọn màláíkà tó kù náà dẹnu bẹ́yìn àfa àtẹkùn lọrin náà ò ṣe dẹnu bẹ́ẹ̀ ṣe jó nímọ̀ tẹ́ ẹ̀ dẹnu ọkàn píìkì ọ̀kan lára wọn náà ni bọ́lá ń ṣe píìkì ádámà ń náà ló bàbá wa tòní náà píìkì ìmáàmù Basiru gbà tó wá píìkì ẹ̀ tán wá sọ yí pé.
اسجدوا لآدم.
Ọ̀rọ̀ ní ìtìmọ̀ sọ fún ẹni pé mo ti yàn án lónìí, ẹ tẹríba fún o.
فسجدوا إلا إبليس أبى.
Ọ̀nì sẹ́jẹ̀dù Ọlọ́run ni mo ti yàn án, Ọlọ́run ni mo ti yàn ádámà lónìí, ẹ tẹríba fún ìsìjì dúlé ádámù gbẹ̀yìn tẹ wà lórí ìdó ẹni sẹ́wù èmi náà wá sọ pé bàbá ìmáàmù.
اسجدوا لآدم. اسجدوا لآدم.
Ó ní ìsìjì dúlé ádámà ó ní fasajadu.
اسجدوا لداسوكي.
Ìsìjì dúlé ádámà ó ní ẹ tẹríba, ẹ tẹríba fún ẹlòmíín náà ká ìdè òdélẹ̀ tọ́ba rí njọ́ tí wọ́n ti yàn máàmù táwọn àgbàlagbà wá ń wá, àwọn èèyàn wá ń kúnlẹ̀, wọ́n ń ralẹ̀, wọ́n ń wá wá yà ó pé a síbàṣírù náà lẹ̀ wá ń kúnlẹ̀ fún kẹ́rẹ́ ẹlòmíì ò tún nílẹ̀ aká yìí á nílẹ̀ tẹ́ ẹlẹ́ lè kún ẹlẹ́ lè ṣe tó tó ẹlẹ́ lè ṣe tó ẹ̀ wá ti ṣe tó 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 wọ́n ti ṣe tánì ní síjùdù lẹ́
لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
Nǹkan tá a gbọ́dọ̀ ṣọ́ra fún nìyẹn o. Nǹkan a gbọ́dọ̀ ṣe kí ni tá a gbọ́dọ̀ ṣọ́ra fún ẹ̀kẹta lábàá ẹ̀bẹ̀ kí n tó close ibẹ̀ ń òun náà níjọ́ tọ́lọ̀ ń gbogbo sẹ́tẹ̀dá bá ṣe láyé tọ́lọ̀ ń bá fi fà pọ́ǹtì ẹ̀ bọ́lọ̀ ń ṣe àpọ́ǹtì Ibrahim pé ziptala Ibrahim.
ربه بكلمات فأتمهن.
Ọlọ́run nígbà mo parí ẹ̀ mo jù ú wò lọ́tún, mo jù ú wò lọ́sì, àmọ́ ńgbà mo parí ẹ̀ tí mo wá sọ ni yí pé.
قال إني جاعلك للناس إماما.
Ibẹ̀ lónìí lónìí.
جاعلك للناس إماما.
Ó ti di ìmáàmù bí bàbá ọba àlọ́ náà ṣe àpọ́ǹtì ìmáàmù wa tòní ipò ti di ìmáàmù àgbà fúnra ní jẹ́ ìlú kalì náà sí ìmáàmù.
إماما.
Kéèyàn wá lóhùn òní gbà kó máa dowárún kọ̀rọ̀, kéèyàn ò tún máa wá nǹkan míì lẹ́yìn rẹ̀. Àyàwó náà ló fèsì fún padà ń bá kọ́ pé wàá máa yẹ̀rì gábù.
عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين.
Ọlọ́run
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه.
Ọkẹlẹ̀ ní tẹ̀lé Ibrahima, ẹ̀ ní tẹ̀lé bàbá wọn ọba lọ́ni lérí ẹjọ́ tó dá, ẹ̀ ní tẹ̀lé wọn lérí ntọ́yẹn. Ọlọ́run kò sẹ́ni tí ó ṣe bẹ́ẹ̀ yìí lámà Àfẹ́rí tó ti gọ̀ tó ti fẹnu họra, ó gọ̀ síra rẹ̀.
إلا من سفه نفسه. ولقد اصطفيناه في الدنيا.
Ọlọ́run ní bàbá ni àti sàálẹ̀sà ní ayé.
وإنه في الآخرة لمن الصالحين.
Ọba dọ̀rọ̀ ẹni ẹ̀sà náà ni. Wáàsí tiwa ẹ̀dá kẹjẹ ìmáàmù ọgbọ́ àsìkò yẹn nǹkan kan máa lọ́dọ̀ ìmáàmù.
Wọ́n ní ẹ̀kọ́ ń bẹ́ẹ̀.
Wáàsí tàwa nìyà. Now ó wá kú wáàsí bàbá ìmáàmù. Nàṣíyà mi fún yín bàbá wa ìmáàmù, ẹ ti débẹ̀ pẹ̀lú àkọọ́lẹ̀ tí ẹ mú wáyé níjọ́ tó lọ ń kọ́ ta wò sí ń bẹ̀ tó ti kọ́ pé ìmáàmù ẹlẹ́ẹ̀kẹtàlá nílọrin òun ní ń pè gbogbo ẹ̀ lọ́wọ́ yìí. Níjọ́ tí ayin bí yín sínú oyún tó gbé yín kọ́ mọ́ tóun gbé ọkàn sáré pé dààmú ipò náà ni Ọlọ́run ni màá bá rọ́jú ìmáàmù Ìlọrin ló gbé sínú. Níjọ́ tí bàbá tó bí yín ti ń sọ̀pọ́ọ̀tì ìmáàmù wa bàbá wa Málìkì táwọn èèyàn ń pè lómùgọ̀ ipe sí ọwọ́ lẹ́tọ̀ọ́ sí ni tí ìmáàmù Málìkì jẹ́ tó fún ní sọ́pọ́ọ̀tì, Ọlọ́run wá ka gbogbo ẹ̀ káǹtì ni ó wá pé ẹ wá débẹ̀. Wá sí mi ìmáàmù òun ni pé àyètò adé yìí nítòkù fún yín kẹyọ kan ní òun ni kékeré sóra yín pọ̀ mọ́ Ọlọ́run. Síìtì yẹn gbóná. Gbogbo bá a ṣe ń ṣe yìnyín yìí kọ́ o, síìtì yẹn gbóná. Ìṣúra yín pọ̀ mọ́ Ọlọ́run ló lè sọ di tútù. Ìlọrin dangerous, very very dangerous.
Adamallahu hayatahu.
Ìṣúra yín pọ̀ mọ́ Ọlọ́run ló lè sọ di tí ó mú rọrùn fún yín. Àwọn tí wọ́n jù yín sí láàrin ìhun àwọn ò yí sí. Bàbá àmọ́mú màlẹ́ ó ti lo 40 ọdún bẹ́ẹ̀. Ẹ wo ohun tójú wọn ti rí, ẹ wo experience tí wọ́n ti rí, ẹ wo ohun tí wọ́n ti fara kín, ẹ wo ohun tó ti kọlù wọn, ẹ wo ohun táwọn náà ti kọlù síyà síbẹ̀ wọn ò wó. Ìdí ó jẹ́ kẹ́ sọ̀rọ̀ yín pọ̀ mọ́ lọ́hùn àwọn tẹ́ gbaṣẹ́ fún bámilọ sọ́tọ̀ àǹbí àyípadà ọ̀rọ̀ àwọn ànábì ọlọ́ náà ni.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ọwọ́ bá mi kí àyà ń tán ìdí ó jẹ́ máa ha kankan bẹ́ẹ̀ máa fà yìí stop ẹ̀ kọ́mbẹ́ bàbá ìmáàmù àgbà wọ́n sì yín rè bàbá ìmáàmù àgbà ìjọ jẹ́sọ̀ ayé pọ̀ mọ́ lọ́hùn àwọn tẹ́ gbaṣẹ́ fún àwọn ànábì Ọlọ́run lẹ gbaṣẹ́ fún síìtì ayé wọn lẹ́jọ́ kóòní àwọn tí wọ́n lọ ńlẹ̀ yìí lánàá àwọn ẹlẹ́jọ́ kó Ọlọ́run láwọn àwọn yìí tí wọ́n wí fún yín.
وجعلناهم أئمة يهدون بأمرنا.
Ó ti débi tí ń lọ.
وأوحينا إليهم فعل الخيرات.
Ń bọ̀ àwọn ẹ̀ náà fi
إليهم فعل الخيرات.
Fílẹ̀ ràìrà wá yìí ní jẹ́ bẹ́ẹ̀ àwọn ń gba wá yìí wọn ò fi ṣiṣẹ́ ni wọ́n fi jẹ́ màsúmìn ẹ̀yin ò ní wá yìí kẹtẹ́ gbà ọ̀ sínú màsúm. Àmọ́ sọ̀rọ̀ akéyìn sọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́lọ́hún ni ò ní jẹ́ kẹ̀sì ṣe ìṣọ́ra yín pọ̀ mọ́lọ́hún ọba ni tọ́ba sọ̀rọ̀ yín pọ̀ mọ́lọ́hún tẹ̀ ń bọ́lọ́hún ṣe fàájì tẹ̀ ń bọ́lọ́hún ọba nàjú lọ́lọ́hún ọmọ wa kọ yín wá fún yín ní mímọ́ tá a bá ń tọrọ ọmọ fún yín wọn náà ní tí ọjà di àṣẹ àdìsí ó tún tọrọ ọmọ fún rárá méjì ní má pín sí kàsíbí wà wàbí wà ìmọ̀ kàsíbí òun là ń wá káàkiri ilẹ̀ yẹn.
وأوحينا إليهم فعل الخيرات.
Ìmọ̀ wàbí ìṣọ́ra ẹni pọ̀ mọ́ Ọlọ́run òun náà pé tẹ́ bá ti bẹ̀rù Ọlọ́run wà yóò àlè kó mọ́ lè kìtà yóò àlè kó mọ́ la Ọlọ́run wà á fìmọ̀ yóò máa nù yín á máa darí yín ìtẹ́ gbọ́dọ̀ fi ṣọ́ra yín pọ̀ mọ́ Ọlọ́run sẹ́rìlù tẹ́ wà yìí ìtọ́ sọ yín de lérí gbogbo ìmáàmù pátápátá ó dàbí ànábì Ọlọ́run ní gbogbo ànábì Ọlọ́run àwọn ní ìmáàmù àmọ́ tó jẹ́ ànábì ọlágbára láàrin wọn ọlọ́sìráì wa mìíràjì ó wá kírun ó lídìí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba pátápátá ìlédìí àwọn ànábì Ọlọ́run lọ́sọ̀ọ́ di ìmáàmù àgbà láàrin ànábì Ọlọ́run ìlú yìí ń tọ́sọ yìí di ìmáàmù àgbà yẹnyẹn ìlú tẹ́ wà yìí ìlú tẹ́ fẹ́ darí ẹni tí ń bá jàlífà bàbá wa Kamali yóò tó lẹ́yìn yín ni Èyí tí ń jẹ́ sí àdámà, ẹ̀yìn yín ló wà. Arúgbó ń pàkátà, ẹ̀yìn ló wà. Kòkéwò béèrè, ẹ̀yìn ló wà. Bàbá ń sọ̀rọ̀, ẹ̀yìn ló wà. Àfa àsàlẹ̀kòtò, ẹ̀yìn ló wà. Àfa alábìdún, ẹ̀yìn ló wà. Àfa àkọ̀rọ̀, ẹ̀yìn ló wà. Àfa àsukùtì, ẹ̀yìn ló wà. Tájùlù mọ́mìnì, tájùlù àdábì, ẹ̀yìn ló wà. Gbogbo àwọn jàǹkàjàǹkà bàbá wọn kì í pa gbogbo wọn, ẹ̀yìn wọn wà. Àwọn tẹ́ fẹ́ darí nì ló fi lágbára ṣe wá ní tí fìlà dọ̀ kí n tó wá sọ spíkà lẹ̀. Imam, nǹkan kan bẹ tí wọ́n fẹ́ kẹ́ sọ́ọ̀dì dáadáa. Imam àgbà ọ̀tọ̀, àfa àgbà ọ̀tọ̀, ẹ̀dá kẹ́ kó ń bẹ́ẹ̀. Imam àgbà Ọ̀tọ̀, àfa àgbà Ọ̀tọ̀.
ọ̀tọ̀. ọ̀tọ̀.
Àfa àgbà ní pòdúsì ìmáàmù àgbà. Kéèyàn ó ní àyè àwọn àfa àgbà nínú ìlú yìí, kéèyàn tó pé òun fẹ́ jẹ yọ fẹ́ lu àyè wọn má tirẹ̀, wọ́n da wàhálà lẹ̀, wọ́n ti dá lẹ̀ rí ìlú yìí nítorí báwọn kẹ́ lè máléèjì wọn pẹ̀lú àyè tọ́lọ̀ ń fi yín sí, kẹ́ ẹ máa bẹ́ẹ̀ ṣe darí ẹ̀ tí ò fi ní yíwọ́. Òun ni pé àwọn tó ẹ bá rí pọ́njà àwọn àfa àgbà, ẹ má jìnnà sí wọn. Bá a ṣe kiri ni bàbá wa fi ní ẹ kiri, mo ti yàn ní ìmáàmù, àmọ́ ẹ mú káàkiri gbogbo ilé àwọn àfa àgbà. A sì wọn bá tá a lè ṣe ń bẹ́ẹ̀, ó tún kù tá a tí ì ṣe bí bàbá ṣe Ádámù ṣe ṣe làmátìlùbà lórí wọn ò parí ẹ̀. Tó bá tún lù wúlà ní àyè ọgbà wọn mọ̀ ní àyè àwọn àfa àgbà nìyẹn. Àwọn àfa àgbà wọn lè yọ fàdù báríkà wọn mọ̀ mí. Báwọn bá ti ní ìwọ ni ìmáàmù wa, ìwọ náà sá tì í sí wọn pẹ́yìn ní àfa wa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
أوحينا إليه فعل الخيرات.
Sílà sílà ni o. Àmọ́ kí Ọlọ́run jẹ́ ìmáàmù wọn nílẹ̀ yìí pé àwa ni ìmáàmù àgbà, ó wá fẹ́ lòpọ̀ àfa àgbà pọ̀. Kódà ìyàtọ̀ ń bẹ láàrin àfa àgbà àtàgbà àfa. Àgbà àfa yàtọ̀ fún àfa àgbà. Àfa àgbà àfa bàbá má sì gbá àwọn àfa tí wọn ti ń bẹ ti pẹ́ nu. Àgbà àfa ṣé Ádámù nìyẹn, àwọn àzàrìkótó mẹ́mẹ́, alábìdún mẹ́mẹ́, àwọn alájà lónìí mẹ́mẹ́, gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́ àwọn àgbà àfa nìyẹn. Àfa àgbà bẹ́ẹ̀ láti rí gbogbo orúwa yìí. Tí kò sọ
أوحينا إليه فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Ọlọ́run kó bá ìmáàmù ṣe o. Ọlọ́run kó bá ìmáàmù ṣe o.
Bàbá ìmáàmù ṣe.
Ọlọ́run bá yín gbẹ́rù náà o.